Òfẹ́ òṣáájú nínú ìwé Òfihàn orí 2 ẹsẹ̀ 4. Jésù kan ti ṣe lógo, òun ní kó tẹ́ kọ lẹ́tà sí áńgẹ́lì ìjọ méje kan. Ṣùgbọ́n létí ìjọ kan báyìí sọ̀rọ̀ lórí kejì láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4 ni ó gbóríyìn kò jọ ni, ó gbóríyìn kàlùfáà ké lórí ìjọ ni, ọ̀sà ní mẹ́sàn-án mẹ́wàá torí pé ọ̀nì ni o ọ̀ṣùṣẹ́ takuntakun ẹ̀ẹ́dẹ̀ gba ìyẹn wòlíì èké ẹ̀ gbà á láàyè nínú ìjọ rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí nǹkan ní wàá rí wí sí ọ pẹ̀lú iṣẹ́ òsìn kò í ṣe kan lọ́run, pẹ̀lú làkàkà rẹ, pẹ̀lú gbìyànjú rẹ, nǹkan ní rí wí sí ọ nítorí pé wọ́n ti sọ òfẹ́ òṣáájú rẹ, wọ́n ti sọnù. Ó ṣeéṣe kó jẹ́ pé àlùfáà lọ́ọ̀yà kò gbọ́ mi lónìí, ó yóò ṣe bíṣọ̀bù lọ́ọ̀yà kò gbọ́ mi lónìí, ó yóò ṣe díákọ́nì lọ́ọ̀yà kò gbọ́ mi lónìí. Ọ ní rèrè ipò kan lọ́run tí yóò mú ọ sí, kó jẹ́ pé tẹ́lẹ̀ rí òfẹ́ òṣáájú ni ọ̀ràn ọ lọ, wọ́n fẹ́ràn Ọlọ́run, wọ́n fẹ́ràn iṣẹ́ rẹ̀, kété kó bá ti jẹ mọ́ Ọlọ́run òní jẹ ọ́ lógún. Ẹ́ òfẹ́ ṣáájú ni ó gbóná girigiri, kété ráyé rírí ọ lùgbà kan báyè rẹ kí Jésù. Òfẹ́ ṣáájú ni ìṣe ní gùn ọ́, ké tì ọ́, ké gùn ọ́, kò í ṣuṣẹ́ Ọlọ́run, kò jẹ́ pé àwọn ìbojú èyìn. Òfẹ́ ṣáájú ni ẹjọ́ ka ewu kẹ̀ lójú ọ̀nà rárá rárá, ṣe lọ àtẹ̀ aṣíwájú, kò á ṣòfin Ọlọ́run, kò á ṣe ọkọ Ọlọ́run, kò ṣùtẹ́ ọgbà lówájú Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan lórí wí sí ọ, Jésù ní wíbà. Kí Jésù bá wí orí nǹkan sí ọ, ó yẹ kó gbé yẹ̀ o. Nǹkan kó ti wù kékeré tòní, Jésù wíbà wí, nǹkan lórí wí sí ọ, kéèyàn kò rí wí sí ọ, ìwọ ti sọ òfin òṣáájú rẹ, ìwọ ti sọnù. Ẹ kọ́mọdé bá ṣubú, a ò wájú, kí àgbàlagbà bá ṣubú, a bójú ẹ̀yìn, a ò kò gbé ṣubú. Jésù nìyá ké sí áńgẹ́lì ké lórí ìjọ ni wí ké ronúpìwàdà o, ké obi kò ti ṣubú, ibi kan ti sọ òfin òṣáájú nìkan ti sọnù, ike lọ síbẹ̀, ike ṣàwárí rẹ̀, kẹ́ gba ògbàlà lọ́ọ̀ rẹ̀, kẹ́ gba ìwà mímọ́ lọ́ọ̀ rẹ̀, kẹ́ gba òfarajì rẹ̀ fọlọ́run. Ìwọ ti rẹ̀wẹ̀sì, ìwọ ti gbójú sí bòmírìn, ikò ṣe àtúnyẹ̀wò ayé rẹ, ikò bójú ẹ̀yìn kó obi kò ti ṣubú, kó yà ronúpìwàdà, kó yà tú òfin ọ̀ṣáájú ni, kó yà túnṣe. Ọlọ́run fẹ́ kọ́ rántí o, ibi kò ti ṣubú. Olòmírìn ẹ ọmọ ibi kò ti ṣubú o, ṣùgbọ́n abo amọ́lẹ̀, abo amọ́lẹ̀, abo amọ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀nìyàn yọ̀ tán Ọlọ́run jẹ. Bíbélì wíbà yẹ ọ̀nìkọ́ni kan bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ọ̀nìkọ́ni ìbá ṣe wòlíì, ìbá ṣe àlùfáà, ìbá ṣe ọmọ Léfì, ìbá ṣe bíṣọ̀bù, ìbá ṣe olùdásílẹ̀ òjọ, ìbá ṣe ọmọdé, ìbá ṣàgbà, yẹ ọ̀nìkọ́ni kan bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, yẹ yóò ṣe rere. Oyin mú sí mi àbí? Bíbélì ní wíbà wọ́n yóò yín mú dọ̀la. Yẹ ọ̀ní bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, yẹ yóò ṣe rere, ṣùgbọ́n ọ̀nìkọ́ni kan bá ti jẹ́ ọ́, kó gbàwé ẹlẹ́ṣẹ̀ nu ẹ̀yà. Èyí kan ọ̀pọ̀lọpọ̀ ọmú dẹnu ìgbàlà lónílé yìí ni o. Èyí kan lòmúrin mú rí mú padà bọ̀ sípò nínú ayé rẹ̀ lónìí ilé yìí ni o. Torí pé líya ṣe awuyewuye àwáwí líya ṣe níwájú Ọlọ́run. Àwọn ọmọkùnrin ṣe àìpò kan á ó yéhùn. Kó bá a rí mú padà bọ̀ sípò nínú òfin òṣáájú, wọn kó tẹ́ gbọ́dọ̀ gbà wí lọ́ọ̀tọ́ ni mo ti ṣubú. Kó bá ti gbà bá a nì, ìgbẹ́ ìlú ronúpìwàdà rẹ á lùtùmọ̀ létí Ọlọ́run. Ìgbẹ́ ìlú ronúpìwàdà rẹ á fa àánú Ọlọ́run, á fa sínú ayé rẹ. Ẹ ṣe kó bòṣẹ̀ rẹ amọ́lẹ̀, kó ọ̀dà retí wíwà ṣe rere. Ọní bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, Bíbélì ìwé yìí ò ṣe rere. Rántí bí kò ti ṣubú, ronúpìwàdà, padà síbi àgbélébú, padà sínú òfin òṣáájú. Kó bá ti padà sínú òfin òṣáájú báyìí ni Ọlọ́run á tẹ́ ọ́, á gbà ọ́ mọ́ra, á mórí ẹ̀ṣẹ̀ títẹ́lẹ̀ ni, á dáríjì ọ́, á rè dá ọ láre, wàá rè farahàn bí ọ́nì kan jẹ́ pé ẹ̀ ti lẹ̀ṣẹ̀ rí. Òfin òṣáájú rẹ kò gbé sọnù, Ọlọ́run fẹ́ kó yà wárí lónìí. Òfin ìṣáájú rẹ kẹ̀ṣẹ́ gbà lọ́ọ̀ rẹ, Ọlọ́run fẹ́ kó yà gbà lónìí. Ẹ̀ nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run wàá rí gbà o. Kó bá ti Tọlọ́run, kọ́ wá síwájú Ọlọ́run tọkàntọkàn pẹ̀lú ìrònúpìwàdà, wàá rí gbà. Òjó lórúkọ mi, orúkọ mi ti yí padà, ọmọ àbálábí tán. Nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni màá wí bí a wí ìmúrìn. Ó fẹ́rẹ̀ ṣáájú, gbà á padà. Ire o.